Sultan ìlú Sokoto tí ó tún jẹ́ olórí gbogbo mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji Saad Abubakar, ó mà ti pariwo síta lórí ìròyìn tó gba gbogbo orí ẹ̀rọ ayélujára àti ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ó fi òǹtẹ̀ ó fi lu olórí oko orílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé òun gan ni kí gbogbo ọmọ Nàìjíríà dìbò fún, àti pé òun ní káwọn èèyàn kan ṣàtìlẹ́yìn fún láti ṣe sáà kejì láti tẹ̀síwájú nínú iṣẹ́ rere tó ń ṣe. Sultan Saad Abubakar ti sọ̀rọ̀ wípé kò sóòótọ́ nínú ẹ̀ o. Ó ní irọ́ ni wọ́n ń pa mọ́ òun, òun ò sì fòǹtẹ̀ lu Tinubu tàbí olóṣèlú kankan. Lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó ní ìròyìn náà ló bẹ̀rẹ̀ sí ní máa gba gbogbo orí ẹ̀rọ ayélujára tó bẹ̀rẹ̀ sí ní máa jà rìnrìn nígbà tí wọ́n ní Sultan ìlú Sokoto ó ti fòǹtẹ̀ lu Tinubu. Wọ́n ní bàbá náà ó tún ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn ẹ̀ nílẹ̀ Haúsá àti gbogbo ọmọ Nàìjíríà pátápátá pé níbi tí ọ̀rọ̀ Nàìjíríà dé yìí, Tinubu nìkan náà ló lè ṣe é, ó nìkan fi sílẹ̀ kó lè ṣe àtúnṣe sí gbogbo nǹkan tó ti bàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tí Sultan ìlú Sokoto tó ló sọ yìí inú máa di awuyewuye ńlá, èyí tó jẹ́ pé ọ̀pọ̀ àwọn alátìlẹyìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ń pín ọ̀rọ̀ náà kiri, tí inú wọn ń dùn wípé irú Sultan ìlú Sokoto tó jẹ́ olórí gbogbo mùsùlùmí Nàìjíríà ó ti fi òǹtẹ̀ lu òun, tó sì jẹ́ pé níṣe ìní ọ̀rọ̀ yìí iná ń ká àwọn alátakò lára. Kódà àrí àwọn kan tó ti ń sọ̀kò ọ̀rọ̀ sí Sultan ìlú Sokoto wípé nǹkan tí bàbá náà ṣe ó kù díẹ̀ káàtó, kò yẹ kó fòǹtẹ̀ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú bí ìlú ṣe rí. Ṣáà nígbà tó ń tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí, Sultan ìlú Sokoto nípasẹ̀ àtẹ̀jáde tí ọ̀kan lára àwọn agbẹnusọ ẹ̀ tó fi síta, Ọmọọba Bashir Adéfàkà, tó fi síta ló ti jẹ́ kó di mímọ̀ pé kò sóòótọ́ nínú ìròyìn tí wọ́n bẹ̀rẹ̀ sí ni máa gbé kiri nípa òun o. Sultan ìlú Sokoto ní kò sí ibì kankan tóun ti fi òǹtẹ̀ lu Tinubu tàbí olùdíje kankan, bẹ́ẹ̀ ló ní òun ò polongo òbò fún ẹnì kankan. Ọba ìlú Sokoto yìí ó tún wá fi kún un, ó ní ipò tóun wà ipò tó lágbára ni, ipò bàbá gbogbo ọmọ Nàìjíríà ni. Ó ní ẹnikẹ́ni tí ó bá nílò ìrànlọ́wọ́ òun lórí ipò òṣèlú, ó ní kò sí nǹkan méjì tóun yóò ṣe fún wọn ju kóun máa gbàdúrà ran gbogbo wọn lọ́wọ́ lọ. Ṣùgbọ́n ó ní kóun wá lọ fi òǹtẹ̀ lu olùdíje kan tàbí kóun kéde àtìlẹ́yìn fún àwọn kan, ó ní òun ò ní bá wọn ṣe rárá. Bẹ́ẹ̀ ìní Sultan ìlú Sokoto wá jẹ́ kó di mọ̀ wípé gbogbo ẹni tí ó bá ti lè ṣe dáadáa fún ọmọ Nàìjíríà inú òun ṣe àtìlẹ́yìn fún ní tòun, tí òun kì í yan ẹnìkan nípọ̀sìn pé bóyá ẹni tóun nífẹ̀ẹ́ lélẹ́yìí. Tí àtẹ̀jáde tí Bashir Adéfàkà ìyẹn agbẹnusọ ẹ̀ tó fi síta tó sì parí ọ̀rọ̀ nínú ẹ̀ wípé kí àwọn ọmọ Nàìjíríà ká má ṣe dá àwọn tó ń gbé ìròyìn náà kiri o, òun ò fi òǹtẹ̀ lu ẹnikẹ́ni rárá àti rárá.